Tí ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, lórí ọ̀rọ̀ interview tí gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ Délé Adéyanjú tó ṣe fún K1 The Ultimate tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé mo mú wá ní orí ètò tí mo ṣe ní àná lórí ìkànnì yìí wípé Délé Adéyanjú, ẹni tó ṣe interview yẹn fún K1 The Ultimate, ó sọ ní nǹkan bí aago 12 ọ̀sán àná wípé full video fún interview yẹn pé kò ní lè láǹfààní láti bọ́ sórí afẹ́fẹ́ mọ́ látàrí àwọn nǹkan kankan tó ṣẹlẹ̀ sí fọ́nrán yẹn. Mo mú èrò àti ìwòye àwọn èèyàn, mo mú wá fún yín lórí ìkànnì yìí, ṣùgbọ́n tuntun ti ṣẹlẹ̀. Kí ni tuntun tó ṣẹlẹ̀? Ó ní wípé Délé Adéyanjú ó ti gbé ẹ̀kúnrẹ́rẹ́ interview yẹn, ó ti gbé jáde sórí ẹ̀rọ ayélujára, sórí afẹ́fẹ́, tí oníkálukú sì ń sọ èrò àti ìwòye tiẹ̀ lórí interview yẹn. Kí wá ni àwọn èèyàn ń wí? Kí ni àwọn èèyàn ń sọ? Màá mú wá fún yín tí ẹ̀yin náà gbọ́. Lórí ọ̀rọ̀ CBEX, ìròyìn jáde wípé àjọ EFCC, wọ́n ní àwọn ti lọ gba àṣẹ ní ilé ẹjọ́ láti fọwọ́ páńpẹ́ òfin mú àwọn mẹ́fà kan tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú ṣíṣe àkóso ojú òpó CBEX tí wọ́n ti ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tí ó padà lana, tí wọn ò dáwọ́ àwọn èèyàn padà fún wọn. Àwọn wo àti àwọn wo wá ní àwọn mẹ́fà yẹn? Nínú ètò míì ni màá ti ka orúkọ wọn wá fún yín tẹ́ ẹ gbọ́. Tó bá ṣeé ṣe, màá mú ojú wọn, màá fi síta nígbà tí n bá ṣe àwọn ìwádìí mi dé level kan. Ẹ máa tẹ̀lé wa, ẹ máa follow wa lórí ìkànnì yìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kí n lọ sí ọ̀rọ̀ interview K1 The Ultimate tí à ń bá bọ̀. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín, àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbàrí ayé wa láṣẹ Èdùmàrè. Lórí àwọn kókó ọ̀rọ̀ kan tí K1 The Ultimate tí ó fi síta, pàápàá jùlọ lórí aáwọ̀ táwọn èèyàn sọ wípé ó ń bẹ láàrin òun àti láàrin rẹ̀ àti General Kollington Àyìnlá, ọ̀kan nìyẹn, àti ọ̀rọ̀ aáwọ̀ tí wọ́n ní bẹ láàrin K1 The Ultimate àti onílù rẹ̀. Ṣe é rántí? Kí lèrò àti ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ yẹn? Ṣùgbọ́n kí n tó mú èrò àti ìwòye àwọn èèyàn gan wá fún yín, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí K1 The Ultimate, ohun tó sọ gan, àwọn kókó kókó ọ̀rọ̀ tí ó sọ. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ ó ní wípé ó ní òun ò lè máa dẹ Táyé Currency sí Pasuma rárá, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ wípé òun lòun rán Táyé Currency láti máa yájú sí Pasuma. Ó ní ò lè rí bẹ́ẹ̀ rárá torí pé ọmọ ni Pasuma jẹ́ sóun, ìyá Pasuma dẹ̀rẹ́, ìyá ni ó jẹ́ sí òun, tí ó sì hùwà dáadáa sí òun gbà tí ìyá wà láyé, tí Pasuma náà sì wà lọ́dọ̀ òun.
So ó ní tóun bá wá ń hu ìwà bàjẹ́ tàbí tóun bá ń wá ìṣubú fún Pasuma, a jẹ́ pé ìkà lòun ṣe yẹn, tí ẹlẹ́dàá ìyá Pasuma tí kò sì lè dáríjì òun. Ó ní kí ni òun fẹ́ gbà nínú mímọ́ dẹ Táyé Currency tó jẹ́ ọmọọṣẹ́ Pasuma sí Pasuma? Ó ní kí lèrè òun lòun fẹ́ gbà ń bẹ̀? Ó ní ọ̀rọ̀ rí báwọn èèyàn ṣe ń sọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ó ní ọmọ ìjọ Celestial lòun tí òun sì ń kó ipa ribiribi nínú ìjọ Celestial. Èkejì nìyẹn. Ẹ̀kẹta nínú àwọn kókó ọ̀rọ̀ tí K1 The Ultimate tí ó ṣàlàyé tó yànnàná nínú àwọn ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára láàárín àwọn olólùfẹ́ Fuji, ó ní wípé lórí ọ̀rọ̀ aáwọ̀ tí àwọn èèyàn sọ wípé ó wà láàrin K1 àti General Kollington Àyìnlá, K1 The Ultimate ó ṣàlàyé ọ̀rọ̀. Ó ní tí àwọn èèyàn bá ń sọ wípé òun bínú sí General Kollington Àyìnlá, ó ní ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ṣé kò tó kí òun ó bínú sí ohun tí General Kollington Àyìnlá ṣe sí òun? Kí wàá ní ẹ̀ṣẹ̀ tí General Kollington Àyìnlá ṣẹ̀ K1 The Ultimate? K1 ní nígbà tí ìyá General Kollington Àyìnlá, kí bàbá Kébé Kwara, nígbà tí ìyá rẹ̀ kú, wípé ipa ribiribi ni òun kó lásìkò ẹ̀yẹ ìkẹyìn fún ìyá General Kollington Àyìnlá nígbà náà. Ó lòun náwó, òun nára, òun lásìkò. Ó ní gbogbo tóun ní níkàáwọ́ láti jẹ́ pé kí ẹ̀yìn ìyá K1 The Ultimate, ìyá General Kollington Àyìnlá kó dáa, kójú má ti bàbá General Kollington Àyìnlá. Ó ní gbogbo pa àti agbára ìgbìyànjú tó ní lòun ṣe. Ó ní nígbà tí ìyá tòun wá kú, ó ní ẹja General Kollington Àyìnlá, ó ní bàbá ọ, kí ló dé, kí lẹ̀ṣẹ̀ òun tí bàbá ò fi lè wá kí òun, tí wọn ò fi lè bá òun dárò ìyá òun tí ó kú? Tó bá jẹ́ pé ẹnu nǹkan kankan yẹn ni àwọn èèyàn fi ń sọ wípé òun bínú sí General Kollington Àyìnlá, lòun fi ń yájú sí General Kollington Àyìnlá, ó ní ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ó ní ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ó ló tó bẹ́ẹ̀, torí pé èèyàn lòun náà, irú ẹ̀ṣẹ̀ lòun ò bá ṣẹ̀, irú nǹkan lòun ò bá ṣe fún General Kollington Àyìnlá tí wọn ò lè pa mọ́ra tó fi di àsìkò tí ìyá òun kú, tí General Kollington Àyìnlá tí wọn ò fi lè wá kí òun nílé láti wá bóun kẹ́dùn dárò ìyá òun tó lọ sí ìyá méjì àmọ́ bí èèyàn ni, débi wípé tóun fi ṣe àdúrà ọjọ́ kẹjọ fún ìyá òun, ó ní General Kollington Àyìnlá wọn ò wá kí òun. Ṣùgbọ́n ẹni tó ṣe interview yẹn, ìyẹn Délé Adéyanjú, ó ní àwọn èèyàn, ó ní General Kollington Àyìnlá sọ wípé òun pé K1 The Ultimate pé wọn ò pick call dẹ́n lórí ọ̀rọ̀ pé ọmọ ìjọ Sẹ̀lẹ́ lòun tó ń sì ń kó ipa ribiribi nínú ìjọ Sẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n mú èrò àti ìwòye àwọn èèyàn wá fún yín kí a tó tẹ̀síwájú lórí ètò, ká gbọ́n tí àwọn èèyàn ń wí, tí àwọn èèyàn ń sọ. Ẹ jẹ́ kí n mú wá fún yín. Bàbá D ó ní Fuji musicians, including the late Sikiru Ayinde Barrister, often incorporate traditional Yoruba incantations and phrases into their music. Some examples include "Ìjíǹjí tí mo jí, mo bá wọn níbi tí wọ́n ti ń feyín leyín kékéké" and "Jíjí tí mo jí, mo bá wọn níbi tí wọ́n ti ń fìwó lùwó gbọ̀ngbọ̀ngbọ̀n." These lyrics may not align with Islamic practices. Wasiu Ayinde's recent comments about his faith have sparked debates. Meanwhile, Adewale Ayuba has openly shared his religious affiliation as secular musician. As secular musician, They should be free to choose their spiritual path without judgment. Let's respect their choices and allow Ganusi Master to practice his faith without interference. Gẹ́gẹ́ bí ohun tí Baba D tí wọ́n sọ tí wọ́n nìyẹn. Ẹ jẹ́ àwọn tẹ́lòmíì sọ. Adébóyè Captain Túndé, àwọn ní Wasiu Ayinde is a Muslim, is a Christian and also traditionalist. Wasiu Ajayi Lamidi, àwọn ní wàhálà tí ẹnìyẹn, ìyẹn ò kàn wá, ọ̀rọ̀ Nàìjíríà ló kàn wá, bí Nàìjíríà ó sì dáa. Afárí Ogun Sheriff àbí Afárí Ogun Sheriff Ọlálékan, àwọn ní all religion belongs to God. Ké o Honourable Azeez Adéwọlé Mufutau, àwọn ní gbogbo gbogbo ẹ̀ náà nítorí ayé ni, but death is inevitable, gbogbo ẹ̀dá ló máa kú, tá lọ jábọ̀ fẹlẹ́dùmarè. Ifáṣeun ọmọ ẹ̀rí, àwọn ní ìwọ ni kí o kọjú mọ́ ọ̀rọ̀ ayé ara rẹ. Alágẹmọ K1 ti bí ọmọ ara rẹ̀, àìmọ́jó kù sí ọwọ́ tiẹ̀ gangan. Ìmọ̀ràn ni ìyẹn fáwọn èèyàn tiẹ̀. Akínṣọlá Theophilus, àwọn ní church planting is likened to business these days. Suleiman Abdulhamid, àwọn ní mùsùlùmí kì í wọ ìpẹ̀bí tẹ́lẹ̀, his revolution shouldn't be new to a true Muslim. Àwọn àáfàá Ganusi will keep his Islam for him wherever and whenever. Okay. Ìdòwú Adéníyì, àwọn ní it's not bad, it's only God Almighty knows who is worshiping him. Ìdòwú Àjàyí ni wọ́n sọ yẹn. Ògúndèjì Ayọ̀délé, àwọn ní Tèmítọ́pẹ́, àwọn ní in the last 30 years, when did you see him going to Mecca, or how many of his album did you see or hear him reciting Quran like Barrister? Even when his mother died, he didn't personally invite the Alfas to his mother's burial, but other family members did. Ògúndèjì Ayọ̀délé Tèmítọ́pẹ́ nìyẹn. Ṣé Mr Tèmítọ́pẹ́ Ògúndèjì, ṣé ẹ̀rí wà fún tẹ́ ẹ sọ yẹn wípé kò pé kí sóun ló pe àwọn àáfàá, táwọn mọ̀lẹ́bí yòókù ni wọ́n pe àáfàá nígbà tí ìyá rẹ̀ kú? Ṣé ẹlẹ́rìí tẹ́ lè fi gbìnlẹ̀ àbẹ kàn mú àyè sọ ni? Torí gbogbo tá a bá ń sọ, ó yẹ ká máa mú, ó yẹ ká máa ní ẹ̀rí tá a fi gbìnlẹ̀ o. Ẹ jẹ́ ká wo ohun tẹ́lòmíì sọ. Ayọ̀délé Ọmọládé Awóbámbí, àwọn ní nígbà tó jẹ́ wípé ọmọ aráyé kò fẹ́ òótọ́, ìgbà tó bá ń parọ́ fún wọn lórí wọn yóò máa wú bíi gàárì Ìjẹ̀bú. Òótọ́ ọ̀rọ̀ ni Wàsíù ti sọ yẹn, ẹ̀yin lẹ́mọ̀ yòókù. Adétayọ̀ Daniel, àwọn ní it is because Nigeria don't have sense. What is religion? Where did religion coming from? Olúlákin Dámiláre Emmanuel, àwọn ní ìwà lẹ̀sìn, orúkọ bàbá ọ̀rẹ́ mi kan ni, inú lẹ̀sìn wà. Ok o, gẹ́gẹ́ bí ẹnìyẹn ṣe sọ ti ẹnìyẹn jẹ́ àwọn tí Táíwò Òkúsẹ́yìndé, ẹ jẹ́ àwọn tí wọ́n sọ tiwọn. Àwọn ní I think all these Ganusius Alfa are listening to what Wasiu Ayinde is saying. When all Alfa Sunnah is telling you to hold fast to the ways of Allah and stop being hypocrite in the religion of Allah, you call them names, tagged extremists. Now one of you students that you are making excuse for and being subtle in dealing with just to accept Islam has gone gaga, saying he is one of the head of CCC Paris. What else do you have to say? Wallahi, you don't have any excuse before Allah because you failed in telling them the reality about Islam. You take slight and feeble what religion frown at and condemned. Who knows how many more will come out to say more things stranger than this.
Allah is watching all of us. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà ni ẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn lórí ọ̀rọ̀ pé K1 The Ultimate ó ní ọmọ ìjọ Sẹ̀lẹ́ lòun, tóun sì ń ṣe dáadáa nínú ìjọ yẹn. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ẹ̀yin onílàákàyè, ṣé ó yẹ kí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé sọ yẹ kí yẹn tó fa wàhálà ni? Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́ pín wa lágbára àdẹ́dàá.